Tinubu gangan fúnra rẹ̀ ni èmi wá ń fi àsìkò yìí sọ fún wọn pé bàbá ẹ pẹ́ lóye, ìyàwó yín á pẹ́, ọmọ yín á pẹ́, ìdílé yín á da, ìgboro ń gbóná. Ẹ ti wọnú agbami presidency, tẹ bá bá wọn òòṣà kàbá rẹpẹtẹ ń bẹ, gbogbo ọ̀nà tẹ máa fi ṣàṣeyọrí, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Àfi kẹ́ gbìyànjú kẹ́ ṣe o. Bíyàwó ẹlòmíì bí ò ṣe bẹ̀ ń lélẹ̀ ní ẹ̀yin ni o, Tinubu ni o. Bíyàwó ẹlòmíì ò wọṣọ, bọ́mọ ẹlòmíì ò róúnjẹ jẹ, bí ò rí gàdú.
Ẹni tí ò rọmọ bí gan.
Ẹni tí ò rọmọ bí tó ń wọ́mọ, Tinubu ni o. Gbogbo ohun tẹ máa fi lẹ́nu ọ̀rọ̀, Ọlọ́run á ṣe fún yín. Ayé ń sunkún, ebi ń pa wá, country gbóná, gbogbo ẹ̀ ó gbọ́rọ̀ dìgbàdìgbàdìgbàdìgbà. Àfikọ́ náà ń bá wa pèsè kíru wa wá gba applause, kò ní dá kíru wa gba èpè.
Tẹ́ ti ń gbàbọ̀ látẹ̀yìn.
Àti irú tá à ń gbàbọ̀ ká wá fi èpè kásẹ̀ ẹ́ǹdì ọ̀rọ̀ wa, kò ní da bẹ́ẹ̀. Ọlọ́run á dúró tì á jẹ́ kó ṣeé ṣe, ìbànújẹ́ ò ní jẹ́ ti gbogbo ojú tó ebi ń pa, gbogbo ojú tó ń rí ìnira, ìdẹ̀ra dé bá gbogbo wa. Ọlọ́run á ṣàánú wa.
Àmín, àṣẹ.
Country yìí le, Ọlọ́run á jẹ́ ó rọ̀. God bless you. Orúkọ mi lẹ́ẹ̀kan ní Alhaji Lukman Ẹ̀bùn Olóyèdè. Mo fàsìkò yìí bẹ̀ wá pé ẹ máa wo Wisdom Yard Television ní gbogbo ìgbà. Ètò wọn kò láfiwé, àwọn tó lọ́gbọ́n tó lọ́gbọ́n tó lọ́gbọ́n ló máa ń jáde láti bẹ̀. Àwọn èèyàn jankan-jankan torí wọ́n pé tọ́mọ àgbékalẹ̀ ọ̀rọ̀, àwọn náà máa ń wá sí orí Wisdom Yard Television. God bless you.
Ẹ ṣeun púpọ̀. Tó ibi tí àgè ń pèrè tí mo fún ti àkókò yìí nù, oníyànṣe ọlọ́bẹ̀ṣe wọn ní bàbá mẹ́yìn sọ́wọ́ ọ̀tún, tá a mú ẹ̀yìn sọ́wọ́ òsì, tá a mú ẹ̀yìn ẹ̀yìn, tá a tún fi rìn délùú Ìṣẹ́yìn. Ẹni tí ó kún yín ní òyìn ni, ẹni tí ò sì ní yín náà ò ní yín ni. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o pẹ̀lú tí wà láti òwúrọ̀. Ọ̀bọ̀ wa tó ń bá òkè kókókó tó ń bòkúta òun náà láàmú bá yín lágbára Ọlọ́run. Irọ́ okun wọn ń pamọ́dà ìkọ̀kùn ò ní ṣe yín bàbá lágbára àṣẹ Èdùmàrè. Tó ibi tí àgè ń pèrè tí mo fún ti ọjọ́ tòní nù, tó bá tún di ọjọ́ 8, àtúpàdé lórí àkọ́tún ètò yìí. Ẹ máa fi gbádùn sáyọ. Ọpẹ́yẹmí Oyinwọlá, ọmọ wọn ń gbòho mọ̀rẹ́ alágbàdo òde, ọmọ àtàpẹ́tẹ́ ẹnu omi náà ló ń dágbére pé káfíńrè pàdé, ó dàbọ̀.